Gbogbo olé ni ojú ẹgbó mọ̀jẹ̀ gbogbo ẹ̀jẹ̀ ọkọ lé gbogbo ọba pẹ́ títí ẹni ọkọ lé àmọ́ pé làgbé balẹ̀ fún ogun ọjà ní ojú ẹgbó mọ̀jẹ̀ gbogbo ẹni ọ̀dájà ó ní wọ́n bá pẹ́ títí ẹni ọ̀dájà mọ́ àkọjà fún ojú ẹ̀rọ ní ojú ẹgbó mọ̀jẹ̀ gbogbo òṣùgbó ọ̀rẹ́ ní tó bá jẹ́ ẹ̀dán ẹni ìkú láyé lágbára Olódùmarè ní kábíyèsí ní orógbó láàdé olóyè awoyè tó bá di ojú orógbó orógbó kábíyèsí ẹ̀kọ́ ẹ̀kọ́.
Àṣẹ o.
Àṣẹ ní gbogbo rẹ̀ yóò rí bẹ́ẹ̀ yóò sẹ́bẹ̀ o.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá, Yèyé Dára Kowé kòkòkò ó ní mò ń jẹ́. Àbẹ́yìn ò rí pa ayé dáadé ni. Nǹkan ti bàjẹ́ gan nílẹ̀ Yorùbá, ìwọ àtèmi la ní láti túnṣe. Bẹ́ẹ̀ ni, ṣó o ti rí pínre láàrẹ bí ọmọ alálọ́mí? A ti ṣe bó ṣe máa máa rí lọ nìyẹn. Tó o bá jẹ́ mùsùlùmí, tó o bá fẹ́ jẹ ọba nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà fi máa ṣe fún ẹ. Bó o bá jẹ́ Kìrìsìtẹ́nì àgàgà, tó o wá fẹ́ di orí àpèrè ilẹ̀ Yorùbá mú, o ò ní sọ̀rọ̀ ẹ di gàgàrà báyìí kó sọ wípé láyé, torí pé o ti mọ ẹ̀sìn, o ti gbẹ ẹ̀sìn Kìrìsìtẹ́nì ẹ yo, kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú ẹ̀sìn àbáláyé láyé. Ò tí ì ready, wàá lọ sí Israel, wàá lọ jọba ẹ̀ ń bẹ̀, wàá jẹ́ kí ènìyàn tó ready kí ó jẹ ọba tí kò nípa àṣà àti ìṣe wárún. Bẹ́ẹ̀ ni, àwa kọ̀ láti lòdì sí ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Tó kóhun tó bá wá gbà nínú ẹ̀sìn, tó o bá ti ready láti di ipò kan mú, kò sí ọba kọ́ba ní ilẹ̀ Yorùbá tó ní ẹ̀sìn. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ tètè máa gbọ́ o, ẹ lẹ́sìn o. Bí Kìrìsìtẹ́nì bá dé ààfin yín, ẹ ti di Kìrìsìtẹ́nì nìyẹn. Bẹ́ẹ̀ oníṣẹ̀ṣe bá dé, ẹ ti di oníṣẹ̀ṣe nìyẹn. Bí àwa mùsùlùmí bá tún dé bákan náà, ẹ tún ti di mùsùlùmí nìyẹn. Ẹ ò ní ẹ̀sìn. Ẹ ní láti ṣe gbogbo ẹ̀ kí gbogbo nǹkan kó máa lọ bó ṣe yẹ kó ṣe lọ, kó sì máa gún bó ṣe yẹ kó ṣe gún. Ẹ rò péré ni, kì í máa ṣí è bí àṣà àwọn èèyàn mi nìbàdàn, kì í máa ṣí è ọ̀ á máa ṣeré.
Ṣàngó pa wọ́n. Ọba tá ń jẹ nílẹ̀ Yorùbá tá a wà yìí, ọba nígbà wáṣẹ̀ wọ́n máa dá Ifá ni, wọ́n dáfá. Ifá ní ọ̀yàn ọba. Èmi rí gbọ́ ní ọ̀bàrà, ní odò ọ̀bàrà tó jẹ́ odò sátọ̀dọ̀ tiwa. Nígbà tí wọ́n fẹ́ yan ọba, ìlú Bàrà gángan ni wọ́n ń pè é. Ọ̀bàrà tá à ń pè lónìí, èèyàn bíi tiẹ̀ ni, èèyàn bíi tèmi ni. Ó wá jẹ́ ẹnìkan tó kùsẹ̀ tí ò lówó lọ́wọ́, kò lówó lọ́wọ́ rárá, débi pé ibi tó kùsẹ̀ dé, wọ́n tó lé lù wípé ta ni wọ́n bàbá kùsẹ̀ gbé lù.
Nígbà tí ọba ìlú Bàrà wá kú, wọ́n wá wọ́n tí ọjọba àwọn ò rí ọ̀run. Ọba pe àwọn awo, wọ́n ní wọ́n dá Ifá. Wọ́n pe àwọn olórìṣà, wọ́n ní wọ́n dá ọ̀sà. Àròdù méjì ọ̀bàrà náà ni. Wọ́n ní ẹni tí ó jẹ ọba yìí, tó jẹ́ ọ̀bàrà yìí, wọ́n ní kí wọ́n wá lọ. Wọ́n sì ti lé kó ìlú ti wọ̀gbẹ́ lọ. Wọ́n bá wá lọ, wọ́n bá yan àwọn ọdẹ, wọ́n bọ́ gbó, wọ́n bá sábẹ̀rẹ̀ sí kàn án. Ó ti rí bí wèrè tí ọ̀dà bí èèyàn mọ́. Nígbà tí wọ́n ti rí báyìí láwọn tí ẹ dá mọ̀, lọ́ba tó sá fún wọn, ọ̀bàrà bá tó sá fún wọn. Wọ́n bá sá lọ, bàbá bàbá wa, kábíyèsí, kábíyèsí. Wọ́n sá dì mú, wọ́n bá dọ̀bálẹ̀, wọ́n ní kábíyèsí o. Ní a bá mú wálé, wọ́n wẹ̀, wọ́n fi aṣọ sí la, ó di ọba ìlú Bàrà. Nígbà wọ́n sẹ̀, wọ́n máa dá Ifá ní tí ọba bá kú nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n.
Ṣé ẹ̀ ń gbọ́? Abálájọ tí gbogbo nǹkan ń lọ lódìlódì. Ayé ìsìn wàá máa gbọ́ èèyàn tó ní connection, èèyàn tó lówó, èèyàn tó ti jẹṣẹ́ kù, òun lè jẹ́ ká fi síbẹ̀, á lè mú ọ̀làjú dé bá ilẹ̀ wa. Irọ́ ni, àbòsí ni. Àwọn afọbajẹ tó bá ti fẹ́ jẹ ọba ìlú kan, tó bá ti ń sọ bẹ́ẹ̀, wọ́n ti gbowó ni. Ẹ jọ̀ọ́, ṣebí ìkan lára àwọn ọba aládé ilẹ̀ Yorùbá ní bàbá wa kan, brọ́dà wa yẹn tó kéré in age, ní ìlú kan ní Ondo State, tí a rí ní palace ọba Ọ̀ọ̀ni tó ń invite fún ìṣẹ̀ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé kábíyèsí Ọ̀ọ̀ni bẹ́ẹ̀ ṣe treat kábíyèsí yẹn náà, ó kù díẹ̀ káàtó bọ̀, síbẹ̀ ẹ recognize wọn. Kí n tó bí lọ́mọ, ó ti jẹ adé, ó ti dádé ọba sórí. Bàbá wa ló ó ti di bàbá wa. Nǹkan sì mọ tùbà yóò mọ tùṣẹ. Àwọn tó bá wá lówó, tó ní ọlá, tó ní ipò, tó ní connection, wọ́n sì bá ọba ṣe, wọ́n á sì connect wọn, nǹkan á sì máa lọ bó ṣe yẹ kó ṣe lọ. Àtijọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ti wá ń ṣe ẹni tó lówó ni, ẹni tó lọ́lá ni, ẹni tó ní connection. Ọba mélòó ló lówó tó lọ́lá nílẹ̀ Yorùbá tó ní connection tẹ́ fi jọba, tó develop ìlú ẹ̀ tó bá lórí? Kì í ṣe pé tó bá ti débẹ̀ tán, àta ọ̀pọ̀lọpọ̀ wọn títa ara wọn, bó ṣe máa fi orí àpèrè àti throne yẹn tó máa fi enrich ara wọn, òun ni wọ́n máa ń wá. Wọn kì í kí ẹ̀ nípa aráàlú. Ó ti wá dé báyìí o, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Àsìkò àti jí gbogbo nǹkan tó bàjẹ́ nílẹ̀ Yorùbá àti jí dìde, àsìkò yẹn ti dé. Kò wá kan pé mi ò sí nílẹ̀ Nàìjíríà, mi ò sí nílẹ̀ Yorùbá, mi ò lè ṣe kankan rárá o. Ayé ti dáadé. Oríṣiríṣi ọ̀nà la lè gbà láti jọ fọwọ́sowọ́pọ̀, ìwọ tó ń gbọ́ mi àtèmi náà, láti fọwọ́sowọ́pọ̀ láti jí nǹkan tó ti bàjẹ́, láti jí dìde, láti pa kíkẹ́kẹ́ pé kó pa rere máwọn àwọn ìka ẹ̀dá, àwọn òjẹ́ nílé eégún jẹ́ nílé orò, àwọn afọbajẹ àgàgà tó jẹ́ wípé torí àtẹnujẹ olè tó bá fẹ́ jẹ ọba, tí wọ́n gbà bí wọ́n gbà bí wọ́n gbà bí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yí nǹkan tí Ifá bá sọ àbí èèyàn tó yẹ kó fi jọba. Ìwọ tó o bá wá ti ready láti ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe, tó ní ìgbàgbọ́ ẹ̀ àbí ẹ̀sìn ẹ̀ ò rọ̀ mọ́ ẹ, ò wọ́ tí ẹni tó máa jọba nílẹ̀ Yorùbá, ibi tí ìgbàgbọ́ àtẹ̀sí ẹ̀sìn ẹ̀ tó rọ̀ mọ́, ó yá, máa lọ bẹ̀. Ṣùgbọ́n pé máa dojú ilẹ̀ Yorùbá rú, irọ́ lẹ pa o. Mo kí gbogbo wa pátápátá, àwọn ọmọ Yorùbá tá a pariwo, tá a sọ wípé irọ́ nígbà tí wọ́n sọ make announcement wípé bàbá wa New Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, adé apẹ́ lórí yín, àṣẹ apẹ́ lẹ́nu yín kọ́rin kése, ìrùkẹ̀rẹ̀ ajẹ́ títí àdọ́kínní, ẹ pẹ́ lórípò bàbá yín. A ti gbọ́ wípé láìmọye ọdún lọ́dún tó ti pẹ́ nílùú òyìnbó bí ni wọ́n ti jẹ pásítọ̀ tó ti ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́. Kò wá mí wípé torí pé wọ́n wá fẹ́ jẹ ọba ní ilẹ̀ Yorùbá, àwa torí pé wọ́n ti jẹ pásítọ̀, wọ́n ti ń ṣiṣẹ́ Ọlọ́run, wọn ò wá ní ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Wọ́n máa ṣe é. Inú tèmi sì dùn, àbí báwo ni inú tiẹ̀ ṣe rí nígbà tó o rí aláàfáà bí, rẹ́fẹ̀rẹ̀ bí, oníṣẹ̀ṣe bí, tí kábíyèsí wá wà láàrin? Ṣé bí gbogbo wọn ṣe wá ṣe àdúrà yẹn sìn, ǹjẹ́ ó mú ìlara àbí ìpalára kankan bá ẹnikẹ́ni? Ṣé kábíyèsí gan ò ní fẹ̀dọ̀ lórí òróró? Ṣé kò ní ní àlàáfíà ọkàn? Torí wọ́n ti kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, wọn ò bọ́ ẹnì kankan ṣọ̀tá. Bó ṣe yẹ kó ṣe rí nílẹ̀ Yorùbá nìyẹn. Báwo la ti ṣe wá ń gbọ́ kí èèyàn tó ló jẹ ọba ní ilẹ̀ baba ńlá baba tiwa, tó tún ló tún jẹ́ descendant Odùduwà, tó wá ń gbógun ti nǹkan bàbá abala baba ńlá baba bá ẹ, Ó ti rí wípé àpèrè yẹn ò tẹ́ sí ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun ló jẹ́ kó máa ṣì wí, òun ló jẹ́ kó máa ṣì sọ. Ọba aládé tó bá tẹ́ pa ìtànkítàn láti gbógun ti ìran Yorùbá, láti pa ìran Yorùbá, àṣà àti ṣe wa rẹ́, wọn ò fìtì láti wà lórí àpèrè. Àsìkò píníṣí nírú wọn máa lò. Tó bá sì wà bẹ́ẹ̀ tó ń júnàjúnà fún wọn, ẹ jẹ́ kó máa ṣe ohun tó máa bí wọ́n, máa bí wọ́n láìpẹ́.
Ṣàngó pa wọn. Àwa kábíyèsí, kábíyèsí, wọ́n ṣàdí. Wọ́n bá sábẹ̀rẹ̀ sí kàn án, ó ti rí bí wèrè tí ọ̀dà bí èèyàn mọ́. Nígbà tí wọ́n ti rí báyìí láwọn tí ẹ dá mọ̀, lọ́ba tó sá fún wọn, ọ̀bàrà bá tó sá fún wọn, wọ́n bá sá lọ, bàbá, bàbá wa, kábíyèsí, kábíyèsí, wọ́n sàdí mú, wọ́n bá dọ̀bálẹ̀, wọ́n ní kábíyèsí o. Ní a bá mú wálé, wọ́n wẹ̀, wọ́n fi aṣọ sí la, ó di ọba ìlú Bàrà. Nígbà wọ́n sẹ̀, wọ́n máa dá Ifá ní tí ọba bá kú nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn tí wọ́n bà ìṣẹ̀ṣe jẹ́, àwọn àfáà náà ni o, àti àwọn Christianity àtàwọn àjọba wa gẹ́ pàápàá, torí pé wọ́n ti sọ ọba dọba olóṣèlú. Wọ́n ti sọ dọba olóṣèlú. Ìwọ́n tó ọba ti ṣòṣèlú, o ò lè jọba. Kò sí ẹkún níbẹ̀ nípa ayé jẹ́ lónìí. Ìní òjé Nàìjíríà gbọ́ tòrò, ìní òjò túbà, ìní òjò túṣẹ. Tí wọ́n bá padà sí sí àárọ̀ tó jẹ́ pé wọn ò mú ẹni tó wù wọ́n tí wọ́n lọ Kírísítẹ́nì, ẹbí ẹ̀sìn àwọn Kiriyó ni Jerusalem ni. Ìwọ tó bá fẹ́ jọba tó jẹ́ Kírísítẹ́nì, lọ jẹ́ Jerusalem, lọ jọba.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ tó jẹ́ Mùsùlùmí tó fẹ́ jọba, lọ sí Saudi Arabia.
Mẹ́kà, Mẹ̀dínà.
Lọ síbẹ̀. Èmi ni mo sọ̀rọ̀ Jagun Ṣàngó tìmí ti lọ So àwọn tí wọ́n ń fẹjú sí ọba tẹ́ jẹ́ ọmọ ọba, ìwọ tó ọba fẹ́ jẹ ọba tó ọjọ́ ọmọ ọba, fi ọba lẹ̀ fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀.
lọ jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má bàa fọlọ́sẹ̀lú ṣe, torí pé tẹ́ ẹ bá ti búra, tẹ́ ẹ bá ti ṣe orò tó yẹ kẹ́ ẹ ṣe fọ́ba nílẹ̀ Yorùbá, ìlú ò ní tòrò, ìlú ọmọ àdàrú ni. Èmi tí mo bá ẹ sọ̀rọ̀, ẹni Ṣàngó níyì, Ṣàngó ṣògo, Jagun ti Ṣàngó tìmí tìlú Ẹdẹ. Yóò dára fún yín o. Ẹ bá mójútó ọ̀rọ̀ lọ́balọ́ba.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ju fídíò yìí sí mi, tẹ́ ní kí n jọ kí n ṣiṣẹ́ lé lórí, ẹ ṣé. Ìran baba ńlá wo ò ní parun láéláé. Ìwọ tó bá wá jọmọ Yorùbá tí o ò lè sọ sentence kan completely nípa ọ̀rọ̀ Yorùbá, kó wà proud of it, ojú gbà mí tì fún ẹ. Ìwọ gangan gan ló kẹ́kọ̀ọ́. Tó bá wá mú èdè lédè, tó wá ní òyìnbó, tó wá ń sọ pọnranpọn, tó ń lọ ìfún ẹ papọ̀ torí fún o fẹ́ máa sọ̀rọ̀ bíi tiwọn, okú òfòkú àdánù, ọmọ olórí ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èdè bàbá ńlá bàbá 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 tiẹ̀ kò dùn lẹ́nu ẹ. A ní àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ á tún máa fà, wọ́n á tún máa fòṣì, wọ́n á máa fi ṣe ayọ̀, wọ́n á máa gbọ́, "Mo gbọ́ Yorùbá, but I cannot speak. I understand Yorùbá." Ọmọ bíbí ìran Yorùbá nídìí ìyá, nídìí bàbá. "I cannot speak Yorùbá, but I understand." Ojúgbà mi ti fún ẹ. O wà ṣe ojú òtí ẹ pé o ò gbọ́ èdè bàbá ńlá bàbá ẹ, o ò lè sọ, ṣùgbọ́n èdè ìran tó mọ̀ rí tó wá kó wa lẹ́rú, òun ló wá gbé sórí. Àwa máa wí tán, a tún máa fi yangàn. Àwọn tí ò bá tún wá sẹ́ rí wípé kò máa sọ ẹ̀kàn rò wípé lọ́kàn tí yín wọn gbóyìnbó yẹn ni o. Wàá máa gbọ́kàn gbé English. Ṣé English jẹ́ èdè bàbá ńlá bàbá mi ni? Èwo làbọ̀rọ̀ máa rọ ọpọlọ kí tó máa rọ, kí tó máa sọ èdè lédè? Èwo làbọ̀rọ̀ máa lọ ìfún papọ̀ kí n máa fúnra mi ní unnecessary headache nígbà tí èdè tó wà lẹ́nu mi tí mo bá sọ gan, òyìnbó kó èdè mi jẹ? Ẹ wá wáyé wa, ọmọ Yorùbá, kò tí ì pẹ́jù àní ẹjẹ́ ají dìde. Ẹ wo Canada, wọ́n gba àwọn èèyàn, gba India àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n wá kọ́ èdè Yorùbá. Ẹ wo China, wọ́n máa ń kéde Yorùbá. China máa ti ń sọ Yorùbá dáadáa. Èèbà, China tún ń pòwe. Ìwọ ọmọ Yorùbá, ó wá lóògbówe, ò lè sọ, ojúgbà mi tì fún ẹ ọ́bì. You should be ashamed of yourself. Ẹ yo, ẹ wá wo Ukraine, wọ́n máa tún ti ń kọ́ èdè Yorùbá ń bẹ́ẹ̀. Ní Maryland ní US, wọ́n tún náà add èdè Yorùbá sí driving test wọn. Ìwọ ọmọ Yorùbá tó ń gbọ́ mi, ó sì jókòó pé what is so unique about these people? Òun lèmi ṣe máa ń sọ fún ẹ wípé we are uniquely unique. Ọ̀run dá wa yàtọ̀.
Olórí la ṣì ní àláwọn àgbààgbà ire mú. Àwọn àgbààgbà báyé ti gbà ni kò ṣe bó ṣe yẹ kó ṣe rí mọ́, torí even àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, èyí tó lọ 100 wà ń bẹ̀, èyí tó fẹ́ ti over 100 wà ń bẹ̀, oní 80, 90 wà ń bẹ̀. Eré godfatherism náà sá kiri, wọ́n ti báyé jẹ́, wọ́n bọ̀rùn ṣe jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín jọ tẹ́ bá lọ síbi àgbáre ìrókúrò yìí, tẹ́ ẹ bá rebi àgbáre, èpè là á máa fi ránṣẹ́ sí yín nù sàré, á máa sọ pé àkúkú tukú yín lọ́nà ọ̀run, gẹ́gẹ́ bí àwọn ọba kan nílẹ̀ Yorùbá tán ní a máa pariwo wọn tó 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 ṣe náà bá wàjà kó tó di pé wọ́n wàjà. Nígbà ayé tiwọn, màálùú, torí màálùú, owó màálùú tó ń ṣe torí àǹfààní ara wọn, wọn kọ̀ kílẹ̀ ṣúlá ìlà ọ̀kọ̀ kílẹ̀ Yorùbá kó sínkì. Apariwo títí tí wọ́n fi wágún lágídí, wọn mọ̀ pé gbogbo tí tán lọ́dún eégún ló bá tán. Màálùú, torí gbogbo ibi tí àwọn Fúlàní herdsmen tán ti lọ ń pa àwọn èèyàn, màálùú dídà náà fi ń bojú. Wọ́n ti gbéṣẹ́ fún wọn, wá wá láwọn da màálùú, wá wá máa pa àwọn èèyàn. Bí mo yẹn bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, ní Ondo State, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n fọ́ wọnú igbó. Tẹ́ ẹ bá mọ iye àwọn Fúlàní herdsmen tí wọ́n ń pa àwọn èèyàn nínú igbó, wọ́n á pa wọ́n, wọ́n náà máa pa wọ́n síbẹ̀, wọ́n á tún sin wọ́n síbẹ̀. Ah, kì í ṣe old one o, new one. Tẹ́ bá rí wọn tí àwọn Àmọ̀tẹ́kùn Ondo State tán kó wọn lọ, tán lọ bẹ̀rẹ̀bẹ̀ báyìí, ibẹ̀ lọ́mọ àlè kan tó ń pẹ̀rẹ̀ ní mùsùlùmí ìran àwọn Fúlàní yẹn ló ń sọ wípé àwa Yorùbá ní ṣàtì OPC, àwa la lọ ń jí àwọn èèyàn gbé, tá à ń pa àwọn èèyàn. Ṣe ti wá rí? Ó yá, ìwọ àtẹ̀mí ọmọkọ Yorùbá, ẹ jẹ́ awóòsì ìran Álímì kúrò nílẹ̀ Yorùbá. Ó yá, gbẹ́dànù, gbá gbá gbẹgbẹgbá, gbẹ́dànù, ẹ lọ wọ́kú, kẹ lọ kú dànù láyé yín. Ẹ kì í ṣara ìran wa, ìdẹ̀tí àná lẹ jẹ́ lára wa. Àsìkò égbọ́n ni yín, àti já yín dànù. Ẹ ti wá tán ṣoṣo nírú báyìí, ẹ tí ì rí nǹkan kan. Babaláàfin nígbà yẹn, torí màálùú, bóyá ò gbọ́ dáadáa, gbogbo àwọn tó ń bá bàbá da màálùú, Fúlàní herdsmen ni. Gbogbo àwọn tó ń ṣe jàgídíjàgan kiri tó bá ti lọ, bàbá náà wà lára àwọn tó kó wọn mọ́ra, àtàwọn Ìlọrin, àwọn Álímì àǹkó, àwọn fámìlì Álímì yìí. Ẹyọ, kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní bàbá láàfin létà láàfin, owó ló yẹ kó máa fi san owó fún wọn pé wọ́n bá wọn ṣe màálùú, wọ́n bá wọn sin màálùú. Bàbá ò fún wọn lówó. Wọ́n tún lè ní, wọ́n tún sọ pé wọ́n tún lè fún wọn fi màálùú fi san owó iṣẹ́ wọn fún wọn. Bàbá kọ̀, torí màálùú yẹn jọ bàbá létà láàfin lógún gan-an ní ju ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú ìran Yorùbá. Bàbá láàfin ò tún fún wọn ní màálùú. Ṣé ẹ mọ nǹkan tí bàbá láàfin fi ti san màálùú tó ń bá wọn sìn? Ilẹ̀ Ọ̀yọ́. Tó bá Easter, tó bá yẹ kí bàbá láàfin kó fún wọn ní màálùú kan fi san iṣẹ́ ọwọ́ wọn tó ń bá wọn ṣe, wọ́n ní ilẹ̀ ní létà láàfin máa ń fún wọn. Wọ́n wá gbalẹ̀ lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ lọ́yọ̀ọ́ State. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹkú ti yín o, ayé yín ò wù mí. Àwọn alásọjáàmù Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀bí ọ̀bọ, ẹ pẹ̀lẹ́. Kì í ṣe gbogbo yín o, àwọn olóríire tó pọ̀ dáadáa wà ń bẹ̀ tí mo lè bá tó, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ká rí òtítọ́, ká rójú ọ̀nà lẹ̀, ká wọgbó lọ, torí pé òtítọ́ yẹn ó korò. Tàbá sọ á tàbá yàn wá. Bàbá fi gbogbo ilẹ̀ Ọ̀yọ́ ni bàbá fi ń sun màálù fáwọn ọmọ Fúlàní. Ṣé o fẹ́ wá gbọ́ èyí tó ṣe pàtàkì jù bẹ́ẹ̀? Lénìí lénìí, gbogbo ibi tí bàbá fi ilẹ̀ fi san payment fún àwọn Fúlàní, àwọn ọmọ Ọ̀yọ́ tó lọ́ọ́ ra ilẹ̀ baba ńlá baba wọn lọ́wọ́ Fúlàní lọ́yọ̀ọ́. Ibi táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá yé ilẹ̀ Yorùbá jẹ́ délé nìyẹn. Ó wá mọ the funniest part of it, bàbá láàfin dà àwọn ọmọ Ọlọ́run. Àní ìwọ̀nba ni kẹ́ ẹ sáré ayé mọ́. Ìjọ tẹ bá ń lọ, bó bá ṣe wù kẹ́ wálé ayé máyà, ẹ yọ ọkàn abẹ́rẹ́ nu gbogbo nǹkan tẹ mú sílẹ̀, tẹ sáré àsápajúdé, tẹ bá ayé jẹ́, tẹ bọ̀rún ṣe jẹ́, ẹ ní mú lọ. Kò séyàn kankan tí mo rí lónìí tó ń gbé oríyìn fún tó sọ pé ah bàbá ṣe tọ ẹ o o.
Ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀. Ẹ̀yin lẹ kọ́kọ́ gbọ́ aṣọ social media. Àmì èmi ò ṣáà ń ṣe mi ṣáà sọ fún mi pé babaláwo mò ń practice.
Almaroof.
Mi sọ fún yín pé mò ń practice adáhunṣe. Mi sọ fún yín pé mò ń practice oníṣègùn. Ààrẹ Almaroof, olókìkí ọmọ, ẹ mú orúkọ mi. Àmọ́ ẹ̀yin àfa, ẹ wá bá àwọn àfa àgbààgbà táwa fún ní respect tí ẹ dẹ̀ fẹ́ jẹ́ ká Ìràwọ̀ àwa ti ń já ìràwọ̀ wọn nítorí pé ẹ̀yin lẹ́ ń kọ́ sí ẹ̀. Níjọ́ tẹ́ ẹ bá put kìíní yẹn right, ó kìí ṣe ẹni ká máa bẹ àwọn àfáà. Àwọn àfáà tá a máa bẹ̀ tí wọ́n ò gbọ́, kí n gbá tí bá bẹ̀ yìí. Àkàwé ọ̀rọ̀ ni kò máa sọ, kò sí pé èèyàn bẹ̀ pé à.
Almarufu, ṣé ẹ̀yin àáfàá Ìlọrin tí wàá ṣe ẹlẹ́yàmẹ̀lẹ́ mọ́lẹ́yà tán báyìí náà ni? Ṣé bẹ́ẹ̀ láyé yín wá jóná tó ráúráú? Almarufu ní káwọn gbá tóun bá bẹ̀yìn ẹ̀sìn rèé ará àdúgbò. Ẹ̀ẹ́dẹ̀ rò pé èèyàn ló fi yín ṣẹ̀sìn ilẹ̀ Yorùbá, àwọn onílẹ̀ ló fi yín ṣe ẹ̀sìn. Àsìkò tó wó onílẹ̀ kọjú ìjà sí yín, ẹ ti hanra yín lè mọ̀, ẹ jẹ́ kísà nìyà.
Ẹ bá wa fọmọ́lẹ̀, ẹ̀bẹ̀ kọ́ nìyẹn o.
Àwọn àfáà Ìlọrin tí ò lẹ́bi ìdáríjì, kúránù títí wọn kò sí ìdáríjì ń bẹ, ìpáǹle, jàgídíjàgan, èpè, ìwà burúkú, fọwọ́ ọlá gbámọ ẹnìkejì lójú, òní kúránù tí wọn nílọrin tó ń kọ́ wọn. Ìlọrin, ìlú tó jìnnà sálìjọ́ náà tó kọjú síná.
Jọ ariwo ẹ ti pọ̀ ju o. Wọ́n ní àbẹ̀yìn, á lè bẹ̀yìn bọ̀ kí n gbá tí bá ní máa pe àfáà kan máa dárúkọ pé kí n bẹ̀yìn. Èmi ò ní bẹ̀yìn ju pé kẹ̀kàn fi ọmọ lẹ̀, ẹ jẹ́ kọ́ ọmọ lọ. Ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ ká bẹ̀? A sì ń bẹ̀yìn. Ó kì nínú ẹ̀yìn àfáà yìí náà lẹ tún ṣẹ̀ṣẹ̀ sọ yìí pé ó ṣe nǹkan báyìí, àwọn nǹkan báyìí ni ta lọ́lọ́run ṣe tó tún ṣe tó tún ṣe. Ẹ̀ mò ń gbọ́ àwọn kan ní case tó ṣe ń bá pò kò tí tó nǹkan kan, àwọn máa fa case kan jáde. Tó bá jẹ́ pé yìí bẹ̀rù Ọlọ́run ọba ni, ẹ̀ ní rántí ẹ̀ nírò yẹn mọ́. Tó bá jẹ́ pé ewu pọ́ ọmọ tó wà nínú ilé yìí, ọmọ yìí náà níyà, ó ní bàbá, ó níyàwó.
Ó tún jẹ́ ìkan lára wọn, ìyá Tani Ọlọ́run jẹ́ ìkan lára wọn o. Ṣé àwọn eléyìí mẹ̀sìn ṣá? Ẹ̀sìn làwọn eléyìí sìn, àbẹ́sìn ló ń ṣe? Ẹ̀sìn tí wọ́n recognize colleagues wọn, tí wọ́n jọ lè buyì àtọ́lá fúnra wọn pé ah, tí ò bá wá jẹ́ torí pé ìyá rẹ̀ jẹ́ ìkan lára àwọn àáfàá títún mọ́ kọ́ àwọn èèyàn ń kéwú fa àmọ́rú ìyá tá a fi ọ́ jẹ́ o, ṣùgbọ́n àròtọ́ Ọlọ́run a sì ro tìyá rẹ̀, àfà ọ́ lọ́lọ́run lọ́wọ́, torí pé Ọlọ́run kò rán yín ní iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ ti búlé èbú tiẹ̀ padà, ẹ ti sọ̀rọ̀ sáwọn àgbààgbà ìṣẹ̀ṣe. Kẹ́ ẹ wá sọ wípé ẹrú ti màmá ẹ̀ ẹ yo, òun ni ò ní jẹ́ kẹ́ mọ orí ìjìyà tẹ́ fẹ́ fún un. Àní Saheed Shittu ó wà ní Lagos State, àbẹ́ẹ̀rí tó ilé ẹ̀ tó ń ṣe lọ́wọ́. Bàbá Bàrígà, ẹ lọ arrest ẹ. Ẹ ti ráwọn pípì ẹlẹ́yà, ẹ ti ṣe ẹlẹ́yà mọ́léyà, ayé yín ò wá, ayé yín ò dá, àṣírí yín wá tú, ẹ wá ṣẹ̀sín, ẹ láṣọ iyì kankan lára lórí ìkọ́mọ́ àti káńlà tó ń pírèsì wọn. Ẹ máa gbọ́ lára àwọn ògo Ìlọrin, ọmọ Fúlàní, àbí gbogbo wa kọ́ la fetí gbọ́ bí Saheed Shittu ṣe ń wọn ẹ̀mí àwọn lépè, tó bú gbogbo àgbààgbà àfáà, ó gbé wọn ṣépè, ó lóun ò ní rán Yàyà Gàmbàrí, ó lẹ́nu ara ẹ̀ lòun máa ara òun lòun máa fi ṣépè, ó sì wọ́n gbogbo wọn lépè. Ẹjọ́, ṣé ọmọ Fúlàní ò gbọ́ pé wọ́n ó sọ̀rọ̀, ó ṣépè fún ẹ̀mí àwọn nílọrin? Ṣé ọmọ Fúlàní, bàbá Bàrígà, ẹ̀yin ẹ̀sìn Ìlọrin group, ṣé ẹ gbọ́ Saheed Shittu bó ṣe gbé gbogbo yín ṣépè, àtàgbàgbà lọ́rin àtẹ̀mí àyín tẹ̀ torí ẹ̀ ti Tani Ọlọ́run mọ́lé? Ẹ gbọ́ lára yín, ẹ̀yin ògo Ìlọrin àtàfà ẹ̀yin ọmọ Ìlọrin, ọmọ Fúlàní, èbó lọ sílé Saheed Shittu tó lọ kì í bẹ, àbòsí bá ti yín jẹ́. Ẹ̀yin rándanràndan olóòórùn aláyérún jẹ́gẹ́ wò ẹ láyé ni ẹ ní kọ̀rọ̀ rẹ̀ lẹ̀ Yorùbá, àtọkùnrin àtobìnrin yín. In fact, ẹ dẹ̀tí, ẹ̀ rún, ẹ ti dẹ̀tí jù, ẹ look too dirty. Ẹ kọ́kọ́ lọ wá ayé yín ná. Ẹ jọyàn, ẹ jọ ará north, ẹ jọ àwọn ará north tá a máa ń rí inú fídíò tó ń wà nù gbó, àwọn nù gbó Sambisa. Ẹ jẹyàn tó ń gbé nú ìlú. Ẹ kọ́kọ́ lọ tún Ìlọrin ṣe náà, kárí Ìlọrin kó beautiful. Ṣùgbọ́n o, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ òun làwa sọ fún yín. Ilẹ̀ Yorùbá làwa ń pè bí ilẹ̀ Ìlọrin, ilẹ̀ Yorùbá ni. Láyé ẹ kàn máa kú kúkú, ẹ para yín síbẹ̀ ni. Tó bá tó àsìkò, àsìkò yẹn dẹ̀ ti tó.
A máa gba, a ti gba nǹkan wa padà. Ṣé ti rí pé ti ṣẹ̀sìn? Àwa máa jókòó sórí matter yín for a long time, torí kò ṣèjẹ̀sìn lẹ́ńjà, ìjà ilẹ̀ lẹ́ńjà. Sáyé ọkọlọmọ ti bí yín. Ṣé ẹ̀sìn lẹ́ ń jà fún ni àbí ilẹ̀ lẹ́ ń jà fún? Àṣírí yín ti tú. Ọ̀ọ́bí Almaroof ní ẹ ẹ ṣe èèyàn kóun òun kàkà kóun bẹ́ẹ̀ yìí kóun gbá dànù, ó gbá bí epo.
Ó lọ́mọ despite pé kò sí tóun tí ò bá sọ, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó lọ nílùú ẹ̀. Tó bá lè dé òun náà lè ṣẹlẹ̀ ẹ̀ ní kọ́bọ̀dù. Ẹ wá ní ká máa bẹ àwọn àfáà wọn là ń dákun ni.
Wọ́n jẹ́ bí Ọlọ́run.
Lọ́nà ọ̀tọ̀, èmi ò lẹ́bẹ̀ẹ́ tẹ́mi fẹ́ bẹ̀ yín o.
Ta ló fẹ́
Èmi ò dẹ̀ dákun ni pé ẹ bá wa fi sílẹ̀ nírọ̀rùn.
Mi fẹ́ kí fídíò yìí gùn jù. Free Tani Ọlọ́run. Inú ibi tó wà yẹn, èèrà orin òun nǹkan ò gbúdọ̀ ṣe o. Ayé yín máa jóná. Ọlọ́run bá ń gbọ́. Gbogbo yín pátápátá, àtọmọ Fúlàní àti Bàrígà, orúkọ gbogbo yín ti wà ńlẹ̀. Àwọn organisation ti ń prepare petition yín. Ẹ jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí Tani Ọlọ́run, kó má jáde láyọ̀ àtàlàáfíà, kẹ́ fi sílẹ̀. Gbogbo yín ẹ fi pìtàn rí pé wá abroad ṣẹlẹ̀ forí gbá ni. Àwa máa bá yín straighten ọpọlọ yín. Orí yín tó dàrú yẹn á bá yín túṣe. Ẹ máa pìtàn láyé yín rí wípé ẹ wá sí Amẹ́ríkà rí, ẹ wá sí Europe rí. Gbogbo yín pátápátá, I shut yín down. Ẹ ti kọjọgbọ̀n. Ẹ̀yin tèmi, ọmọ ìran mi, ó jẹ́ tètè máa kọ́ Yorùbá. O lè kọ́ lórí íńtánẹ́ẹ̀tì, lórí social media tó fi ń ṣọ́nà ní káàkiri gbogbo tó ń wá fídíò tí ò kàn ẹ́ kiri. Máa fi àsìkò yẹn lọ máa kọ́ òwe, kọ́ oríṣiríṣi school ti wà. Tó bá mú China tó ń kọ́ Yorùbá, tó mú Canada country, Canada tí wọ́n ń kọ́ Yorùbá, tó mú Ukraine tó ń kọ́, tí US tí wọ́n gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ìwọ tó jọmọ Yorùbá, ìwọ wá sọ wípé nǹkan táwọn òyìnbó rí tó ń gbé lárugẹ yẹn, ìwọ fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé ogún dùdù wọn lọ, àbí ìwọ wà pa, àbí o unique. Ah, nǹkan yẹn ni wọ́n ta nù. Ẹ má jẹ́ rí mọ́ mi, ẹ má jẹ́ gbọ́ pé mò ń sọ Yorùbá. Shame on you. Mo sọ yìí, mo dúró náà, mo wíire àbí mi wíire? Ẹ̀yin tẹ́ ń bá mi subscribe sórí YouTube channel mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ pé ń bá mi support brand mi àti iṣẹ́ mi o. God bless you all. Ẹ ní dálé ayé ṣe, mo mọ̀ lóore o. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ dúpẹ́. Má gbàgbé o, kò tí ì tó o. Ẹ máa bá mi subscribe lọ o. Ẹ bá mi pé friends, love one, colleagues kan bá mi subscribe o. Bẹ́ẹ̀ bá ti wá wo fídíò yìí, bá mi share síta. Jẹ́ ká jọ proclaim Yorùbá land. Ẹ àsìkò ti tó, iṣẹ́ ìwà àtẹ̀mí ni.